TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Àdúpẹ́ àdúpẹ́ pé òkun fún àǹfààní tó fi dá wa sí di ọjọ́ òní. Orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, òun náà la wà ní àárọ̀ òní, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn ọlọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná oníjọ tìní, tìní oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn láti kó dé bìbà láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọdún ni mí, mi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi ti yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀yìn láǹfààní láti darapọ̀ mọ́ wa, abala mẹ́ta ládé ẹ̀rọ ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti ṣe bẹ́ẹ̀ a lọ sí orí pápá láti lọ ṣeré ìdárayá. Abala ẹlẹ́ẹ̀kẹta láti máa túṣu désàlẹ̀ kòkò ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Abala tó kẹ́yìn láti kàn sọ́dọ̀ yẹn ara lé láti bá wa pẹ̀kẹ́lu ọ̀kan lára àwọn ìròyìn èyí tá a máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹni tẹ́ni ẹ bíṣọ̀ bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ẹ jẹ́ kí n dàbàrà bó ṣe kẹrẹ̀ kó lè pẹ́tọ́nu ẹlẹ́ nípa ti àwọn ìròyìn tí wọ́n ti bá mi wá sóde ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò ó mà ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ kan láti gbógun ti ìwà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Irú àwọn èèyàn wo ni ó ń pè fún lásìkò yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, látàrí bí èsì ìdánwò JAMB ṣe jáde tí a sì rí pọ̀ ọ̀pọ̀ ènìyàn ni wọ́n fi ìdí rẹmi lórílẹ̀‐èdè Nàìjíríà, alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ó ti sọ ìdí pàtàkì o tí irú eléyìí ṣe ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà lé nǹkan kan kí ló délé lórí. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Abdullahi Ganduje, ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, tí Kwankwaso bá ti ṣe tán láti wá darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ń darapọ̀ mọ́ wa lásìkò yìí, a máa ṣe kinní kan fún. Kí ni wọ́n fẹ́ ṣe fún Kwankwaso? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé àwọn ẹ̀ṣọ́ ọmọ ológun ti òfurufú Air Force ni wọ́n ti rọ àwọn ọ̀dọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire àti ní apá ti ilẹ̀ Yíbò wípé kí wọ́n ṣe nǹkan kan nípa ti ọ̀rọ̀ iléeṣẹ́ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú nǹkan kan. Ẹ láǹfààní láti gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Peter Obi sọ̀rọ̀, ó ní ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń mú ìfàsẹ́yìn bá ìgbé ayé olótìtọ́ níbo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ bí Peter Obi ṣe yànnàná ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ẹnìkan tí ń ṣe gómìnà kan lórílẹ̀-èdè Nàìjíríà ó ti sọ di mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà a kò fi síbì kan ju bì kan lọ tá a bá sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ni gómìnà yìí rí tó fi sọ eléyìí? Ẹ máa láǹfààní láti Gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, kò jẹ́ tuntun mọ́ o wípé wọ́n fẹ́ ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú, ṣùgbọ́n ẹ jẹ́ mọ̀ wípé àwọn apá Rẹ́mọ wọ́n ti tako ìgbésẹ̀ náà o, wípé ìdílé léyìí tí àwọn òfin ní ṣe àtìlẹ́yìn fúnrúfẹ́ ìgbésẹ̀ yìí. Níbo ni wọ́n ti sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ̀mọ́nú ẹgbẹ́ òṣèlú tó wà, ó ti sọ di mímọ̀ o ní pé àwọn gómìnà gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú rẹ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ láti rí pé ẹgbẹ́ òṣèlú rẹ̀ ó dìde padà níbi tí wọ́n roko tì sí. Ẹ láǹfààní láti mọ bí gómìnà Ṣèyí Mákindé ṣe sọ̀rọ̀ sí ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé bàbá Ọbásanjọ́ wọ́n tuntun sọ̀rọ̀ o, wọ́n ti fi ohùn léde wípé orílẹ̀-èdè Nàìjíríà a ní gbogbo nǹkan tá a lè fi ṣe kíni, tá a lè fi jẹ́ aláṣeyọrí ní ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀-èdè àgbáńláyé, ṣùgbọ́n kò síbì kan. Kí ni bàbá Ọbásanjọ́ sọ pé kò síbì kan? Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìkọlù tuntun tó wáyé ní ìpínlẹ̀ Plateau tó gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn, àwọn ará ìlú náà ni wọ́n mà tuntun ké gbàjarè fún ìrànlọ́wọ́ àti ètò ààbò tó múnádóko lápá abìyẹn. Àwọn wo ni wọ́n sọ eléyìí? Kí ni wọ́n rí gangan? Ṣé ìkọlù yẹn ni? Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ ó ti pe ilé ìfowópamọ́ kan lẹ́jọ́ o wípé wọ́n ń dúnkokò láti jí òun gbé lórí kíni. Ẹ láǹfààní láti mọ ilé ìfowópamọ́ náà tí Portable tó jọ ń fà á lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tẹ́ láǹfààní láti gbọ́. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n tún ṣe dáadáa o. Wọ́n ní àwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù ènìyàn wọn sí ẹnu iṣẹ́ ọlọ́pàá, wọ́n ti yọ̀ǹda owó kan tí iye rẹ̀ tó ₦20 billion fún wọn ní kí wọ́n lọ ṣe é bó ṣe wù wọ́n láàrin ara wọn. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní. Ìròyìn àti àwọn òmíràn láàmú amúwá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ń lọ sí orí pápá kí n lọ fún yín ní ìròyìn eré ìdárayá tí bá dé kí wá túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn. Ẹ kú ìkànnì. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ibi tá a wà yìí, orí ibi tá a wà yìí, abala tá a wà yìí là ń pè ní Láti Orí Pápá BGI TV. Níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tí a náà níjọ tì ní o, torí ìròyìn eré ìdárayá làtútù kó dé bíbà fún yín. Ẹ ti mọ bí a ti máa ń ṣe wípé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, ẹsẹ̀ kòkó la ti ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín pé bí ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe ń gbáradì fún ìdíje gbogbogbò, ìyẹn National Sports Festival, ní ìpalẹ̀mọ́ yìí ni wọ́n ti yan ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ aṣojú eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Eléyìí ló tún wáyé lẹ́yìn ìgbésẹ̀ bí wọ́n ṣe yan àwọn èèyàn bíi Tóbi Amúsàn, Anthony Joshua àti àwọn èèyàn mìíràn láti ọ̀dọ̀ gómìnà Dàpọ̀ Abíọ́dún wípé àwọn eléyìí ni wọ́n jẹ́ ojúlówó ènìyàn eléré ìdárayá tí wọ́n yóò máa ṣojú wa ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ṣe àfihàn Ṣẹ́gun Ọdẹ́gbàmí ní àná òde yìí níbi tí wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn oníròyìn láti iléeṣẹ́ ìwé ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tó wáyé ní ìpínlẹ̀ Ògùn ní àná. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n gbé ìwé ẹ̀rí náà lé Ṣẹ́gun Ọdẹ́gbàmí lọ́wọ́ wípé bàbá yìí ni yóò máa jẹ́ ẹni tí ó ń Máa dàbí aṣojú gbòógì ní ìpínlẹ̀ Ògùn tá a bá sọ̀rọ̀ nípa ti eré ìdárayá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà, Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí wípé eléyìí ó tún máa jẹ́ ọ̀kan gbòógì láti ṣe ìrànlọ́wọ́ fún eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún yànnàná rẹ̀ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn ti sọ pẹ̀lú Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí tí àwọn sì rí wípé yóò wúlò fún ìpínlẹ̀ Ògùn lásìkò yìí àti lọ́jọ́ iwájú. Wọ́n ti yàn án, Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí ni yóò máa jẹ́ ẹni tí ó máa dàbí aṣojú eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars, ìyẹn Daniel Ogunmọ́dẹ́dẹ́, òun ni ó ti ṣe àpèjúwe àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Remo Stars gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ tó jẹ́ èso rere nípa ti ìfara ẹni jì, ìbáwí àti ìgbìyànjú wọn lápapọ̀ ni àwọn fi ṣe àṣeyọrí yìí o, kì í ṣe nípa ti òun nìkan. Gẹ́gẹ́ bí Ògúnmọ́dẹ́dẹ́ ti ṣe fi èròǹgbà rẹ̀ hàn wípé inú òun dùn, ayọ̀ òun kún wípé àwọn tún fi ìtàn balẹ̀ láti rí pé àwọn gba ife ẹ̀yẹ líìgì ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé ẹ wo iṣẹ́ takuntakun, sùúrù àti ìfaradà ní gbogbo ìgbà ni ó jẹ́ ká ṣe àṣeyọrí yìí o. Inú mi sì dùn pé ó wá lásìkò tó ṣe kíni, ó wá lásìkò tó dáa. Ó sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ Eagle Sport Radio. Níbẹ̀ ni ó ti ṣe àlàyé àwọn nǹkan wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orí ètò náà. Ṣẹ́gun Ògúnbọ́dẹ̀dé ó ti sọ di mímọ̀, Daniel Ògúnbọ́dẹ̀dé, ní pé àṣeyọrí tá a ṣe ó wá láti bo láti ibi iṣẹ́ takuntakun tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn tí wọn yóò máa fi igagbága lónìí. Tá a máa sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles tó orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Kenya ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tí yóò máa wáyé lónìí. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles, ìyẹn Daniel Bameyi, òun ni ó ti fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ hàn wípé ẹ wo gbogbo rẹ̀ ni ó ti wà lójú ẹ̀ báyìí láti rí pé àwọn náà àjáwé olúborí tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Kenya lónìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kẹta èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Egypt. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, Bameyi òun ni ó gba agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kọjá lọ yìí tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco. Ní báyìí òun ló ti wá sọ ọ́ di mọ̀ pé ẹ wo àfẹ́ dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final, ohun tó sì lè jẹ́ ká débẹ̀ náà ní tá bá jáwé olúborí lónìí. Daniel Bameyi ó ti wá sọ di mọ̀ sí iwájú ní pé a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa àti ẹ̀yin àǹtí wa, ní pé a dúpẹ́ fún àtìlẹ́yìn èyí tẹ́ ṣe fún wa di àkókò yìí. Daniel Bameyi ni ó wá ti sọ lásìkò yìí pé ẹ wo a máa múnú yín dùn nígbà tá a bá ṣe dáadáa lónìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Kenya. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje UEFA Champions League tí ó wáyé lánàá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Rafinha, ni ó ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àkọsílẹ̀ ti Cristiano Ronaldo níbi ìdíje UEFA Champions League. Ní báyìí Rafinha ni ó ti wà ní ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn èèyàn tó ti gbá bọ́ọ̀lù wọlé jù níbi ìdíje UEFA Champions League ní sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé ọmọ orílẹ̀-èdè Brazil yìí ni ó dá ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona padà sí iwájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Inter ní àná òde yìí, kó tó di wípé ikọ̀ agbábọ́ọ̀lù Inter wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n padà láti wá jẹ́ kó di 3-3, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ni wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n jáwé olúborí. Ṣùgbọ́n èyí tó wá ṣe bẹ́ẹ̀ tó lágbára jù níbẹ̀ òun ni bí Rafinha ṣe fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àkọsílẹ̀ ti Cristiano Ronaldo. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Arsene Wenger, ló ti sọ di mọ̀ pé ẹ wo Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lánàá yẹn ní ibi tí ò dáa ni wọ́n fi sí o. Tàbá sọ̀rọ̀ nípa àwọn ìpinnu kan tí ẹni tí ń ṣe adarí ayò rẹfí èyí tí ó ṣe lánàá láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n pàdánù pẹ̀lú àmì ayò 4-3 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì ti ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí Arsene Wenger ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wo ṣe rí góò méjì tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter fi ń léwájú ní àná òde yìí ló jẹ́ góòlù tí ó ṣe apá kan jà mọ́ tó dẹ̀ wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí ayò yẹn rẹfúrí. Wọn ní èyí tí wọ́n fi fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter ní pẹ́nátì yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí Arsene Wenger ṣe sọ dímọ̀ pẹ̀lú iléeṣẹ́ eré ìdárayá kan, ó ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ti ṣẹlẹ̀ báyìí o. Gẹ́gẹ́ bí Arsene Wenger ti ṣe sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọn kò rí ojú rere adarí ayò ní àná. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, Inzaghi, ni ó ti sọ dímọ̀ pé ẹ wo èmi á gbé, bó tilẹ̀ jẹ́ pé a nà wọ́n, ṣùgbọ́n màá gbé fún pátápátá àwọn agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona bíi Lamine Yamal àti Rafinha. Àwọn agbábọ́ọ̀lù yìí wọ́n ṣe dáadáa lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé àwa la jáwé olúborí. Inzaghi òun ló sọ ìyẹn di mímọ̀. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Hansi Flick, ló ti sọ di mímọ̀ pé ẹ wo ó ti wáyé, ó sì ti wáyé náà nìyẹn. Ikọ̀ agbábọ́ọ̀lù mi a ó ṣe kí ni, a ó padà ní sáà tí ó ń bọ̀ lọ́nà tó yà lára ọ̀tọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ń lọ fún àti gba ife ẹ̀yẹ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní sáà tí a wà yìí, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ lánàá nígbà tó di wípé wọ́n nà wọ́n. Ṣùgbọ́n Hansi Flick ló ti wá sọ dímọ̀ fáwọn oníròyìn wípé ẹ wo inú mi dùn, ayọ̀ mi kún pẹ̀lú gbogbo ohun tá a ṣe ní àná, bó tilẹ̀ jẹ́ pé wọ́n nà wá, ṣùgbọ́n a ṣe kí ni, a ṣe dáadáa ju bó ti yẹ lọ níbi ìdí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje UEFA Champions League. Ó ń tẹ̀síwájú lé ní o, níbi tá a ti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti PSG tí wọn yóò máa gbéná wojú ara wọn láti lọ mọ ẹni tó máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Inter ní ìpele àṣekágbá final ní orílẹ̀-èdè Germany. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Òníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ ò ní bàjẹ́. Níbi làwọn ò rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lọ́wọ́ yìí. Ìròyìn wà ńlẹ̀ o. Kí ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ pé àwọn gómìnà akẹgbẹ́ rẹ̀ fẹ́ ṣe nínú ẹgbẹ́ òṣèlú rẹ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bàbá Ọbásanjọ́ wọ́n tuntun dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o, wípé nǹkan kan wà tó jẹ́ pé a lè fi ṣe àṣeyọrí. Ẹ̀ láǹfààní láti gbọ́ ìròyìn yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Àwọn Rẹ́mọ tí wọ́n kọ̀yìn sí ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú, kí ló dé tí wọ́n ṣe sọ pé láíláí àwọn ò ní ṣe àtìlẹ́yìn yìí? Ẹ̀ láǹfààní láti gbọ́ náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ètò ààbò, kí ló ń ṣẹlẹ̀ lápá ibẹ̀ yẹn? Ẹ̀ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Portable Ọmọlálọ́mí, kí ló pa òun àti ilé ìfowópamọ́ kan pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀ láǹfààní láti gbọ́ yẹn náà láàárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè náà, tí n bá dé káwá tẹnubọ̀ ròyìn. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dùn yìí láti máa ṣe bẹ́ẹ̀, láti máa tẹ̀sí ọwọ́ iwájú, láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ má bá òkú lọ lé olóró, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó dàbí pé ó ti fi ẹ̀gbẹ́ wọn gànà lásìkò yìí ló jẹ́ kí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì Sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà máa sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ yẹn lásìkò yìí. Ẹni tí ń ṣe Nuhu Ribadu, òun ló mà ti sọ di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná níbi tó ti pè fún ìdàgbàsókè ìfi ọwọ́sowọ́pọ̀ ní àwọn ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan láti ṣe kíni, láti gbégi dínà àwọn nǹkan tó lè máa dàbí ìdúnkokò sí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀, èyí tí àwọn agbésùmọ̀mí lè máa fẹ́ máa ṣe agbátẹrù rẹ̀. Malam Ribadu òun ni ó rawọ́ ẹ̀bẹ̀ yìí lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ níbi ìpàdé kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti gbógun ti ohun tó ní ṣe pẹ̀lú ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Ní Ribadu, ẹni tí èèyàn kan ṣe ojú fún níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣerúurú àgbékalẹ̀ ìpàdé tá a ṣe yìí, ó jẹ́ èyí tí a fẹ́ fi wọ́ ọ̀nà àbáyọ sí ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní àwọn apá ibìkan tí ń ṣe ilẹ̀ adúláwọ̀, àgàgà ibi àwọn ibi tó là wá sọ́tọ̀ọ̀tọ̀ tó ń pè ní ẹnubodè. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà wípé Nuhu Ribadu ni ó sọ di mímọ̀ pé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà kò lè dáṣe, àwa àti yín àti àwọn èèyàn kan tí wọ́n mọ̀ nípa ti ọ̀rọ̀ ètò ààbò ni wọ́n lè jọ lálejò fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé a wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Nuhu Ribadu ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ wá gbọ́, ó wá sọ lákòótán wípé a ti ń gbìyànjú láti mú àwọn èèyàn kan papọ̀ ní àwọn ẹ̀ka ti ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí wọ́n ní ìrírí púpọ̀ láti lè rí pé àwọn ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Nuhu Ribadu ó ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ tó lágbára láti gbógun ti ìdúnkokò àwọn tani àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n fi orúkọ sílẹ̀ láti ṣe ètò ìdánwò JAMB wọ́n ṣe ó, èsì náà ni kò tẹ́ àwọn èèyàn lọ́rùn lásìkò yìí látàrí bí ọ̀pọ̀ ènìyàn ṣe fìdí rẹmi tí wọn ò gbà kọjá score igba 200 score. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí wọ́n ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, bí ọ̀pọ̀ ènìyàn ṣe fi ìdí rẹmi níbi ìdánwò UTME, òun ló ó ṣe bẹ́ẹ̀ ló wáyé látara bí àwọn nǹkan kan ò ṣe dúró déédéé nípa ti ọ̀nà tí wọ́n gbà ṣe ètò ìdánwò náà tí a mọ̀ sí CBT. Bákan náà ló sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ tún gbọ́dọ̀ gbógun ti ìwà àti máa ṣe àṣemáṣe lásìkò ètò ìdánwò, ìyẹn examination malpractice. Gẹ́gẹ́ bí alákòóso yìí ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wo, àjọ JAMB wọ́n gbìyànjú tí wọ́n tó lórí ètò ìdánwò JAMB, àti wípé ó kù díẹ̀ káàtó tá a bá ń sọ̀rọ̀ nípa ti ọ̀nà tí wọ́n gbé ìdánwò náà gbà, ìyẹn CBT, kò tí ì bọ́ sí ojú rẹ̀ dáadáa. Eléyìí ló túbọ̀ ṣe okùnfà bí àwọn èèyàn ṣe fi ìdí rẹmi, àti wípé ohun ìlànà yìí, ìyẹn CBT, ó gbégi dínà àṣemáṣe lásìkò ètò ìdánwò, ṣùgbọ́n àwọn èèyàn kan kò rí bẹ́ẹ̀. Ẹni tí ń ṣe Aláùsá ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó sọ ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan, gẹ́gẹ́ bó ṣe ń dá sí ọ̀rọ̀ bí àwọn èèyàn ṣe kùnà níbi ètò ìdánwò UTME ti ọdún 2025 ni ó fi sọ di mímọ̀ pé ẹ wo, kì í ṣe wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí ò mọ̀wé, ṣùgbọ́n àpẹẹrẹ ohun tí ó ṣẹlẹ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó ní ìtumọ̀, ó dẹ̀ jẹ́ kí a mọ ibi tó kù sí nípa ti ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti wá ṣe ojú mímọ́ báyìí ní pé a gbọ́dọ̀ wá ọ̀nà Ọ̀nà tó dáa láti máa ṣe ètò ìdánwò JAMB yìí yàtọ̀ sí ti CBT tí àwọn èèyàn gbà pé ó ti ṣe apá kan jà mọ́. Bákan náà, a tún gbọ́dọ̀ wá ọ̀nà kan tó jẹ́ wípé àwọn èèyàn fi ní máa ṣe àṣìṣe cheating àbí examination malpracticing lásìkò ètò ìdánwò JAMB. Bákan náà, ó bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn ọ̀nà ẹ̀bùrú tí wọ́n fi ń gbà ṣe ìdánwò ní ilé ẹ̀kọ́ girama àti àwọn nǹkan àti ilé ẹ̀kọ́ mìíràn. Ó wá sọ dìímọ̀ lákòótán wípé ẹ wo, pẹ̀lú èyí tó ṣẹlẹ̀ yìí, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ìdánwò JAMB, WAEC, NECO lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú nínú ìwé ìròyìn tí ọpọ́n súnkàn ní àárọ̀ òní. Eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Abdullahi Ganduje, òun ló ti ń sọ̀rọ̀ wípé ẹ ti máa gbọ́, kò jẹ́ tuntun sí yín mọ́ ní pé àwọn èèyàn gbòógì gbòógì ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń darapọ̀ mọ́ wa nínú ẹgbẹ́ òṣèlú APC. Èyí tí ó ṣẹ̀ṣẹlẹ̀ ní ibi tí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ẹdó gẹ́gẹ́ bó ṣe darapọ̀ mọ́ láìpẹ́ yìí, ẹni tí wọ́n ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Abdullahi Ganduje, ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, Alhaji Rabiu Musa Kwankwaso òun ni ó kàn báyìí o, tóun náà bá sì ti ṣetán láti darapọ̀ mọ́ wa, àwa náà ti ṣetán o láti kí káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú tiwa. Ó sọ eléyìí ń di mímọ̀ lásìkò tó gba àlejò ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Yusuf Atta, alákòóso fún ọ̀rọ̀ ilé ìwé ti ìpínlẹ̀ àti ìdàgbàsókè agbègbè. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC àti ń fẹjú kẹ́kẹ́ sí o nípa ti ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní Kwankwaso, ẹni tí ó dàbí pé àwọn èèyàn ń retí rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, tóun náà bá ti ṣetán láti darapọ̀ mọ́ wa, àwa náà wà ní ìkàlẹ̀ láti ṣe kíni, láti kí káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú tiwa. Ìyẹn ni ẹni tí ń ṣe Abdullahi Ganduje, ọ̀rọ̀ tó ń sọ nìyẹn lásìkò yìí. Bákan náà ló sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé òun rí ọwọ́ mú ní ìpínlẹ̀ Kano tó bá fi máa di ọdún 2027, gẹ́gẹ́ bí Abdullahi Ganduje ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. À ń retí rẹ̀ tó bá ti ṣe tán, àwa náà ti ṣe tán. Rabiu Musa Kwankwaso ní Ganduje ń sọ ilé ìdí mímọ̀ fún nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Lọ́dà ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun òfurufú Air Force. Wọ́n mà ti ń rọ àwọn èèyàn kan láti wá darapọ̀ mọ́ iṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire nílẹ̀ Yorùbá àti apá ìlà oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àwọn ọ̀dọ́ àwọn Ìgbò ni wọ́n ti ń sọ dímọ̀ fún àwọn ọ̀dọ́ bẹ̀ wípé ẹ tún èròǹgbà yín pa, ẹ wá darapọ̀ mọ́ iléeṣẹ́ ọmọ ológun ti orílẹ̀-èdè Nàìjíríà láti bu omi rin ìṣọ̀kan ní orílẹ̀-èdè yìí. Ẹni tí ń ṣe Abdulhafiz Ọ̀pálẹ́yẹ tí ń ṣe adarí fún iléeṣẹ́ ọmọ ológun ní ìlú Port Harcourt ni ó ń rawọ́ ẹ̀bẹ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìpàdé ọlọ́jọ́ kan láti sàmì sí àyájọ́ àwọn ọmọ ológun òfurufú ti ọdún 2025. Ọ̀pálẹ́yẹ wá fi èròǹgbà rẹ̀ hàn nígbà tó kọminú wípé àwọn ọ̀dọ́ lásìkò yìí wọn mà fẹ́ wá sí ẹnu iṣẹ́ ọmọ ológun mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní tí wọ́n bá lè gbìyànjú kó tún èròǹgbà wọn pa, kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n darapọ̀ mọ́ iṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, á tún mú kí ìṣọ̀kan àti ìrónilágbára dé bá àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àmì tí iléeṣẹ́ ọmọ ológun dúró fún òun náà ni àmì ìṣọ̀kan fún gbogbo àwọn nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kí wọ́n má fi ti ẹ̀yà ṣe, kí wọ́n má fi ti àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n má fi ṣe lásìkò yìí. Ó ní eléyìí òun ló kọ àwọn lóminú, pàápàá jùlọ ní apá gúúsù ti orílẹ̀‐èdè Nàìjíríà, wípé àwọn ò tẹ̀tí rí àwọn ọ̀dọ́ bẹ̀ rárá kí wọ́n sọ wípé àwọn fẹ́ fi orúkọ sílẹ̀ fún iṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ dímọ̀ ní àsìkò yìí wípé iléeṣẹ́ ọmọ ológun òfurufú ni ó jẹ́ ti gbogbo ènìyàn Lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí náà, gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n lẹ́tọ̀ọ́ láti darapọ̀ mọ́ ikọ̀ ọmọ ológun ti òfurufú yìí. Ọ̀pálẹ́yẹ wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, lónìí àtútù sí àwọn ibùdó tí ó ju 1,000 lọ fún àwọn ènìyàn láti ní ìrírí bí iléeṣẹ́ ọmọ ológun òfurufú ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn fi àkókò yìí a fi ń rọ àwọn ọ̀dọ́ láti apá gúúsù orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àmúlò àǹfààní yìí kí àwọn náà lè jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ológun òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣe àlàyé wípé ẹ wò ó, eléyìí á tún jẹ́ ká gbọ́ra wa yé dáadáa, á tún jẹ́ kí ìṣọ̀kan kó máa wà lórílẹ̀‐èdè Nàìjíríà, máa ti ń ṣe ààbò fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní kẹ́ lọ kà á ẹlẹ́kùnrẹ́rẹ́ ní apá bẹ́ẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ lásìkò yìí? Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Peter Obi, ni ó mà ti fi ọ̀rọ̀ kan léde wípé ẹ wò ó, ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà ó ti ń jẹ́ kí epo máa ta sí aṣọ ààlà àṣà àti ìṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire. Kódà ó ti ń dọ̀tí àwọn ìwà adarí kan lórílẹ̀-èdè ní Nàìjíríà, gẹ́gẹ́ bí ìwà àjẹbánu yìí ṣe ti ń gbilẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná lásìkò tó ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ tí àwọn olùtọ́jú aláìsàn ní ìpínlẹ̀ Enugu, níbi tó tún fún wọn ní owó tí iye rẹ̀ tó ₦20 million láti fi ṣe àtìlẹ́yìn fún ilé ẹ̀kọ́ náà. Peter Obi wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ìṣèjọba yìí, ni wọ́n ti sọ di nǹkan míì, wọ́n sọ di gbàgede ìwà ọ̀daràn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìwà ṣíṣiṣẹ́ takuntakun àwọn ènìyàn ni kò wá fẹ́ yọmọ́ lásìkò yìí látàrí ìwà àjẹbánu tí àwọn èèyàn kan ń lọ́wọ́ sí. Ó ní ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí kò rọrùn tá a bá sọ̀rọ̀ wípé nǹkan ṣe déédéé lásìkò yìí, torí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò sí ẹni tí ó fẹ́ sọ wípé òun fẹ́ ṣe eléyìí, òun fẹ́ ṣe ti ọ̀hún, nítorí pé ìwà àjẹbánu ni oníkálukú ń gbájúmọ́ lásìkò yìí. Bákan náà ló ṣe àpèjúwe oríṣiríṣi àwọn nǹkan kan bí ìṣẹ́ àti òṣì àti àìrí oúnjẹ tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ ojúlówó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo nǹkan wọ̀nyí ló ń wáyé látàrí bí àwọn èèyàn tí wọ́n wà ní ipò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń ṣe owó ìlú ní ìṣekúṣe, ohun tó fà á tí ìṣòro eléyìí fi ń wọ́pọ̀ ní o. Ó ní kàkà kí wọ́n ṣe ohun tí ó dáa, wọ́n kàn ń lé ìwà àjẹbánu ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Peter Obi ó kọminú, ó ní ẹ wò ó, ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti ń ta epo sí aṣọ àlà gbígbé ayé tó ní ìtumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú kí n sọ di mímọ̀ fún yín wípé ẹnìkan tó jẹ́ gómìnà kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, gómìnà Abdullahi Sule ti ìpínlẹ̀ Nasarawa, ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná òde yìí sọ di mímọ̀ wípé ẹ wò ó, orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má lọ máa bá wọn sọ o, a ò sọ di ẹgbẹ́ olóṣèlú kan o. Gómìnà yìí òun ló sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí lẹ́yìn tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní olúùlú lẹwa Àbújá. Gómìnà Sule wá tẹnumọ́ ọ̀rọ̀ wípé ó kọ̀ fẹ́ máa dàbí wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ń léwájú lórílẹ̀‐èdè Nàìjíríà, tí èyí tó fà á tí àwọn èèyàn fi ń sọ di mímọ̀ pé eléyìí ni wọ́n fẹ́ fi pa àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé òtítọ́ ni pé àwọn ènìyàn gbòógì gbòógì ni wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí, ó nítorí àṣeyọrí àti ìlànà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni o. Ó wá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ò finá mọ́ àwọn èèyàn tí wọ́n ń wá sínú ẹgbẹ́ òṣèlú APC o, àwọn ò sì lọ fi ipá mú wọn. Ohun tí wọ́n rí nípa ti ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ṣe kí ni wọ́n fi ń wá sínú ẹgbẹ́ òṣèlú àwọn.
Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti ń ṣiṣẹ́ takuntakun ní orílẹ̀-èdè Nàìjíríà, ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, eléyìí ni ó jẹ́ ohun ìwúrí fún òun àti ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ lákòótán ní pé tẹ́ bá rí i pé àtìgbà tí owó epo, owó ìrànwọ́ epo tí wọ́n ti yọ kúrò ní àwọn kan ti ní ojútùú lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ti iná mọ̀nàmọ́ná, ẹ rí i pé ìyàtọ̀ ti wà ń bẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ohun tó kàn fáwọn lásìkò yìí ní láti gbájúmọ́ ètò ìkọ́ṣẹ́ ọwọ́ àti ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní nǹkan méjì yìí táwọn bá lè mú lókùnkúndùn á ṣe ìrànlọ́wọ́ púpọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Nasarawa Abdullahi Sule ti ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn kí n lọ kóná mọ́ ohun tí mò ń tà. Tí n bá ṣe bẹ́ẹ̀, tí n bá dé, ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí, kí ló tún bá àwọn ilé ìfowópamọ́ fà lásìkò yìí? Ẹ ń láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti máa tẹ̀síwájú níbi tá a roko tì sí. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò, ẹgbẹ́ ohun tí ẹ̀ ń tà wá sí apá ọ̀dọ̀ tiwa káfí tiwa gbé tí ń lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rìn pé ọ̀gá nìkan ń láwùjọ òkúta, owó ìdákọ̀mọ́ lásán ni o, owó tí ò ṣẹni léegun ẹ̀yìn la fi ń bá àwọn ènìyàn polówó ọjà ní ìkànnì tí a wà yìí, ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀yẹn tó wà wò lónìí kẹsì rí pé dídùn ní ọsàn aṣọ fún yín tàbá sọ̀rọ̀ nípa ti àwọn ètò ìpolówó ọjà èyí tí a ti ṣe bẹ́ẹ̀ tá a ti là kalẹ̀ fún yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn láǹfààní láti gbà ṣe àkọsílẹ̀ rẹ̀ ní ẹ̀ka ìpolówó ọjà wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí mo roko tì sí nípa ti àwọn ìròyìn ẹlọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí mo ti ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín. Ẹni tí ọpọ́n súnkàn báyìí lórí ọ̀rọ̀ ìròyìn tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín, òun ló mà ní ṣe pẹ̀lú gbajúgbajà olórin tàkásùfé Habib Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable Zazu, gẹ́gẹ́ bí ó ti ṣe pé ilé ìfowópamọ́ First Bank, gẹ́gẹ́ bó ṣe pè wọ́n síta wípé wọ́n fẹ́ jí òun gbé, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde sójú òpó ìkànnì Instagram rẹ̀. Níbẹ̀ ló ti ṣe àlàyé wípé ẹ wò ó, wọ́n fẹ́ jí òun gbé o, wọ́n sì ń dúnkokò láti jí òun gbé lásìkò tí òun lọ sí ọ̀kan lára ẹ̀ka ilé ìfowópamọ́ First Bank ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti fi ẹ̀sùn kàn wọ́n wípé kódà ilé ìfowópamọ́ yìí wọ́n ń tọpinpin òun, wọ́n ń tíráàkì òun nípa ti àwọn nǹkan tí òun ṣe. Ẹni tí ń ṣe Portable yìí ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, kí ni ẹ̀ṣẹ̀ tí òun ṣẹ̀ tó fi di wípé ilé ìfowópamọ́ yìí, ìyẹn First Bank, wọ́n Gbé igi dínà ilé, wọ́n gbé igi dínà àpò ìṣúra òun ní ilé ìfowópamọ́ wọn. Níbẹ̀ ni ó ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé wọ́n ní òun lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì èyí tí òun kò ṣe rárá. Ó ní ẹ wò ó, ẹ má jẹ́ kí nǹkan kan ṣe àwọn owó mi tó wà nínú àpò ìṣúra yẹn o, torí àpò ìṣúra yẹn ó wà fún ètò okòwò mi ní, ìyẹn business transaction, òun ni mo fi ń ṣe. Owó tó sì wà ń bẹ̀ ó lé ní bílíọ̀nù 400 náírà, ìyẹn ₦400 billion ló wà ń bẹ̀. Ọmọ Ọ̀làlọ́mí Portable ni ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ilé ìfowópamọ́ First Bank wọ́n ń dúnkokò láti jí mi gbé o. Àwọn wo ni wọ́n ń tọpinpin mi ní ilé ìfowópamọ́ First Bank? Kí ni ẹ̀ṣẹ̀ mi? Èmi kì í ṣe yahoo yahoo, èmi kì í dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, mi ò kì í gbá àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí Portable ṣe ti sọ di mímọ̀ pé customer is always right, eléyìí ló fi tún sọ ọ́ di mímọ̀ wípé òun lọ bá wọn ní láti ṣàlàyé nǹkan kan fún wọn, ló bá di wípé wọ́n fẹ́ máa dúnkokò láti jí òun gbé. Ẹ gbà mí o, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin fáǹsì mi. Gẹ́gẹ́ bí Portable ọmọ Ọlálọ́mí ṣe ti wá sọ ọ́ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára wípé ẹ má sọ wípé ẹ tún fẹ́ ṣe léyìí fún èmi o, bí ilé ìfowópamọ́ GT Bank bí wọ́n ṣe ṣe fún Very Dark Man lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 2 oṣù karùn-ún ọdún tí a wà yìí, wípé lẹ́yìn tó ṣe àbẹ̀wò sí ilé ìfowópamọ́ Guaranty Trust Bank GTB ẹ̀ka ilé iṣẹ́ wọn kan ní ìlú Àbújá, látàrí pé wọ́n yọwó nínú àpò ìṣúra màmá rẹ̀, ló fi di wípé ó di ẹni tí ń lọ sí ilé ìfowópamọ́ náà, tó fi di wípé àjọ EFCC ni wọ́n gbé. Portable ọmọ Ọlálọ́mí ló ti wá jáde sí gbangba wálé wípé ẹ gbà mí o, ẹ̀yin fáǹsì mi, ilé ìfowópamọ́ First Bank wọ́n ń gbìyànjú láti jí mi gbé o, torí mo lọ kọ̀ǹpléènì, torí mò ń sọ̀rọ̀ nípa owó mi nínú àpò ìṣúra tó tèmi tí ó wà lọ́dọ̀ wọn. Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ òun ló ń fi ọ̀rọ̀ eléyìí léde. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti ń di ọ̀rọ̀ àríyànjiyàn báyìí wípé àwọn apá àbìkan ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn kò ní ṣe bẹ́ẹ̀, àwọn ò ní ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ ìpínlẹ̀ kan èyí tí ó fẹ́ wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìgbìmọ̀ ti Rẹ́mọ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí àtìlẹ́yìn ṣe ti wá láti ọ̀dọ̀ Àkárìgbò ti ìlú Rẹ́mọ, Ọba Babátúndé Àjàyí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn tí àwọn kò ní ṣe àtìlẹ́yìn fún àbádòfin ìdásílẹ̀ ohun tí wọ́n pè ní Ìjẹ̀bú State, ìpínlẹ̀ Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí kò bá àwọn lára mu. Ìgbìmọ̀ yìí ni wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n parapọ̀ tí wọ́n bu ọwọ́ lù, èyí tí alága wọn Ààrẹ Kọ́lá Oyèfẹ́sọ̀ àti akọ̀wé ẹgbẹ́ náà Ọ̀gbẹ́ni Wọlé Awẹ́. Níbẹ̀ ni wọ́n ti ṣe àlàyé wípé àwa ti Rẹ́mọ o, àti ṣe bẹ́ẹ̀ àti mú tiwa lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn náà fẹ́ dá dúró, àwọn ò sì fẹ́ jẹ́ kí wọ́n so àwọn papọ̀ pẹ̀lú ti àwọn ènìyàn tí wọ́n pè ní Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ṣe àpèjúwe àbádòfin ti ìpínlẹ̀ Ìjẹ̀bú. Wọ́n ní eléyìí kò lè jẹ́ èyí tí yóò máa wáyé, wípé orúkọ yẹn lásán àwọn ò fẹ́ jẹ́ kó jẹ́ Ìjẹ̀bú State, kí olúùlú ilẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú wá wà ní Ìjẹ̀bú Òde. Wọ́n ní rárá, àwọn ò ní ṣe ìtẹ́wọ́gbà gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní eléyìí yóò máa dàbí wípé wọ́n ń fi ọwọ́ rọ́ Ti àwọn Rẹ́mọ, wọ́n fi ọwọ́ rẹ́ wọn sẹ́yìn ní gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ nípa ti ìpínlẹ̀ tí ó ṣeéṣe kó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí ló jẹ́ kí àwọn ti Rẹ́mọ wá fi ohùn léde wípé ẹ wo, àwọn ò ní fi ara mọ́ gbogbo eléyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, wọ́n ní bí Ọ̀yọ́ ṣe jẹ́ fún Ìbàdàn gẹ́gẹ́ bí olúùlú náà ni Oǹdó jẹ́ fún ti Àkúrẹ́, ní Ọ̀ṣun jẹ́ fún ti Òṣogbo. Bẹ́ẹ̀ báyìí ni àwọn náà ṣe fẹ́ ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹ wo, ìpínlẹ̀ Ògùn, àwa ń tiwa àti sọ̀rọ̀ sókè, àwọn ò fẹ́ ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú. Rẹ́mọ gangan ni àwọn fẹ́. Nígbà tí wọ́n bá parí gbogbo ọ̀rọ̀ yìí, ẹ wo àwọn tí apá Rẹ́mọ, àwọn ni wọ́n sọ eléyìí nínú ìwé ìròyìn Punch. Ẹ fẹ́ Punch, ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ kí n sọ di mọ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òun ló mà ti fi àkókò yìí àti àǹfààní tí a wà yìí láti dá sí ọ̀rọ̀ kan èyí tó dàbí làásìgbò èyí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú rẹ̀, ìyẹn PDP. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òun ni ó ti sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó ṣe pẹ̀lú àwọn oníwèé ìròyìn ní àná òde yìí wípé ẹ wò ó, ètò òṣèlú kì í ṣe fún ẹnìkan, ẹni tó bá nífẹ̀ẹ́ sí ní darapọ̀ mọ́ àwọn. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, a mọ̀ pé àwọn kankan ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP lásìkò yìí. Gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò, èmi àti àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú wa àti ń gbìyànjú láti rí pé àwọn kankan ó lójútùú nínú ẹgbẹ́ òṣèlú PDP. Kódà wọ́n mẹ́nuba ẹni tí ń ṣe olóyè Ọlábọ̀dé George. Ó ní ẹ wò ó, ẹni yìí ó jẹ́ ọ̀kan gbòógì tá bá sọ̀rọ̀ nípa àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn náà wà níbẹ̀ tí àjọ ń ṣe láti rí pé gbogbo ẹ̀ ó lọ déédéé lásìkò yìí nínú ẹgbẹ́ òṣèlú PDP torí ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ lọ́tùn sọ̀rọ̀ lósì wípé ẹgbẹ́ òṣèlú PDP wọn ò mọ nǹkan tó kàn lásìkò yìí pẹ̀lú bí wọn kò ṣe mọ bí wọ́n ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ara wọn sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí láti ẹnu ẹni tí í ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n ti sọ di mímọ̀ wípé òun náà lè fẹ́ díje dupò ààrẹ nígbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ló fi wá di wípé òun fúnra lára ẹ̀ ló ti wá sọ̀rọ̀ síta lásìkò yìí wípé ẹ wò ó, ìyẹn kọ́ ló bá mi, àtúnṣe tá à ń ṣe pẹ̀lú àwọn akẹgbẹ́ mi tájọ jẹ́ gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP òun ló wà nílẹ̀ lásìkò yìí tí a sì ní ìgbàgbọ́ pé Ọlọ́run yóò fún wa ṣe. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní apá abẹ̀yẹn. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé bàbá Ọbásanjọ́, bàbá ti sọ̀rọ̀ lórí kíni. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá sọ. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé sẹ́ òun ní ìgbàgbọ́ ní pé orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ní ohun àmúyẹ láti ṣe àṣeyọrí, kódà wọ́n ti wà lójú ọ̀nà àṣeyọrí. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ohun àlùmọ́nì nípa ti èèyàn àti àwọn nǹkan èlò tí wọ́n nílò láti di ẹni gíga, ẹni ńlá lórílẹ̀-èdè àgbáńláyé. Bàbá Ọbásanjọ́ ló sọ eléyìí di mímọ̀ ní àárín ọ̀sẹ̀ yìí níbi tí ó ti lọ ṣe ìfilọ́lẹ̀ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àkànṣe iṣẹ́ power plant ní ìpínlẹ̀ Abia. Níbẹ̀ ni bàbá Ọbásanjọ́ ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ má jẹ́ ká fi ọwọ́ ara wa ṣera wa. A ní gbogbo àwọn nǹkan bí ohun àmúyẹ tá a lè fi ṣe kíni, tá a lè fi jẹ́ aláṣeyọrí lórílẹ̀‐èdè àgbáláyé. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó wá gbé oríyìn fún àwọn ìlọsíwájú kan èyí tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó ṣe Lójú eégún àkànṣe iṣẹ́ náà ló wá ṣe àpèjúwe pé iṣẹ́ ríru eléyìí báyìí nísìnyí òun ni ó ti ń jẹ́ kí a mọ̀ dájúdájú wípé orílẹ̀-èdè Nàìjíríà, àǹfààní púpọ̀ ó wà nílẹ̀ fún wa tá a lè fi ṣe àwọn nǹkan lóríṣiríṣi gẹ́gẹ́ bí aláṣeyọrí ní ilẹ̀ adúláwọ̀. Ó wá ní òun kò fẹ́ rọ àwọn ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí ló dé tí wọ́n ṣe ń sá fún ojúṣe wọn, kí ló dé tí àwọn adarí wa náà ò ṣe fi àwọn èèyàn kan sípò láti ṣe ojúṣe wọn. Ó ní gbogbo eléyìí ni ó máa ń bá òun lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ó wá sọ débi wípé tí gbogbo àwọn nǹkan wọ̀nyí bá lè ṣeé ṣe kí àtúnṣe dé bá gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò padà bọ̀ sí ipò lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ni ẹ̀kọ́ tó pọ̀ ni a lè rí kọ́ látàrí ohun tó ń wá ṣe ní ìpínlẹ̀ Abia ní àná òde yìí. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sọ dímọ̀, ó wá ké sí gbogbo àwọn ènìyàn tí wọ́n wà níbi àkànṣe iṣẹ́ náà tí wọ́n lọ sí aṣọ lójú rẹ̀ wípé ẹ wo ẹ̀rí eléyìí gẹ́gẹ́ bí ohun tí yóò mú ìwúrí wá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá bá lè ṣe é gẹ́gẹ́ bó ṣe yẹ kí a ṣe ní àsìkò yìí. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ nípa ti àwọn nǹkan tá a nílò lórílẹ̀‐èdè Nàìjíríà tí a kò ṣe àmúlò rẹ̀ dáadáa. Nínú ìwé ìròyìn Punch gẹ̀tì láǹfààní láti lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, eléyìí ó lágbára púpọ̀. Ìjọ wo la tó fẹ́ bọ́ lọ́wọ́ àwọn tí ń ṣe ìkọlù sí àwọn ènìyàn? Wọ́n ní ó kéré tán ènìyàn 6 ni wọ́n ti ṣe ikú pa ní ìpínlẹ̀ kan, ìpínlẹ̀ Plateau lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ń pé ìṣẹ̀lẹ̀ yìí òun ló ṣe bẹ́ẹ̀, òun ló wáyé nígbà tí àwọn nǹkan kan ń wáyé níbẹ̀, nígbà tí àwọn èèyàn kan ṣe ìkọlù sí àwọn olùgbé ní agbègbè náà. Eléyìí ló jẹ́ kí àwọn ọmọ onílùú fúnra lára wọn wá ṣe bẹ́ẹ̀, wọ́n fi ohùn léde o, wọ́n sọ̀rọ̀ sókè ní pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa jáwé sóbì lórí ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí èyí tó ṣẹ̀ wáyé láìpẹ́ yìí ni ó wáyé ní ọjọ́ 4 oṣù karùn-ún ọdún tí a wà yìí nìkan bí aago 8 alẹ́ kọjá ìṣẹ́jú 11 ní abúlé kan níbẹ̀. Níbẹ̀ ni wọ́n ti ṣekú pa àwọn ènìyàn tí wọ́n lọ bíi 12. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ń ṣe olórí ọ̀dọ́ ní ìlú náà ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹ wo ìjọ wo la tó fẹ́ ṣe eléyìí dà, ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá ẹ dákun, gbogbo ìgbìyànjú wa láti kàn sí yín òun ni kò fẹ́ so èso rere báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ fún àwọn oníwèé ìròyìn wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa wá àkànṣe sí ọ̀rọ̀ ìkọlù èyí tí ń fi ojoojúmọ́ máa wáyé ní apá ọ̀dọ̀ tiwa ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé eléyìí tó tún ṣẹlẹ̀ yìí ó ń kan àwọn lóminú púpọ̀, wípé àwọn òdèlè lájú àwọn lẹ̀ kí tàlùbọ́ kò wọ́ kí àwọn èèyàn máa pa àwọn ní ìpakúpa lásìkò yìí. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n fi èròǹgbà wọn hàn ní pé kí ìjọba ṣe ìrànlọ́wọ́ fún àwọn o láti gbà wọ́n lọ́wọ́ àwọn èèyàn tí ń ṣe ìkọlù sí àwọn ní ìpínlẹ̀ Plateau lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, kódà ìwé ìròyìn Vanguard àti Punch wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbìyànjú, wọ́n tún ṣe nǹkan tó yà lára ọ̀tọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe yọ̀ǹda owó kan tí iye rẹ̀ tó 20 billion naira fún àwọn opó ọlọ́pàá tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn sẹ́nu iṣẹ́. Ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Johnson Adénọ́lá, òun ni ó sọ eléyìí dímọ̀ lásìkò tó ń fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, àwọn opó tí ọ̀rọ̀ kàn ní ṣẹ́ẹ̀kì owó yìí ní Ẹlẹ́yẹlé ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ wípé ẹ wò ó, eléyìí wáyé látàrí ìlérí èyí tí Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ṣe ní pé òun yóò mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọlọ́pàá tí wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀ lẹ́nu iṣẹ́, òun yóò mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn. Ẹni yìí tí wọ́n ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti wá fi dá wọn yàn lójú wípé ẹ̀yin opó yìí, àní pa yín tì, gbogbo ọ̀nà tá a lè fi ṣe àtúnṣe fún yín, ìtọ́jú yín là ó máa mú lókùnkúndùn, wípé ẹ̀yin gangan ni ẹ ti ṣe dáadáa fún wa látàrí bẹ́ẹ̀ ṣe ń fi ara da gbogbo àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà, láti rí pé ẹ̀ ń ṣe ọkàn akin látìgbà tí àwọn ọkàn yín ti fi wá sílẹ̀ lẹ́nu iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, a dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín o láti rí pé ẹ̀yin náà ẹ̀ ń bá wa lọ nípa ti iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ní ẹ̀bùn kékeré ta ní fún yín tá a tún lè fi ṣe kí ni pa ìrònú yín rẹ́ lásìkò yìí. Iléeṣẹ́ ọlọ́pàá tún ṣe bẹ́bẹ́ o, wọ́n fún àwọn opó ọlọ́pàá tí wọ́n ti jáde kúrò láyé, wọ́n fún wọn ní owó láti lọ ṣe ìtọ́jú ara wọn. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn rè mú fún ti ìròyìn orí ètò Ojúmọ́ Aláyọ̀. Èwo nílẹ̀ fẹ́ bá wa dá sí? Ẹ lè láǹfààní láti bá wa dá sí nípa fífi ránṣẹ́ sí abẹ́ comment section wa láti jẹ́ kí a mọ̀ bó ṣe rí lójú ìwòye yín. Títí di ìgbà mìíràn, ojú ní mí, mi kì í ṣe àìmọ̀fólókò torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.